Ẹ jọ̀ọ́, kí ni àdúgbò yìí tó lọ́nà? Jankara rèé o, this is Jankara. This is Jankara o.
Jankara rèé o.
Eh?
This is
Can you see?
Eh, this is bad o. This is not fair o.
Look at, look at, look at suffering and smiling. Suffering and smiling. This is Jankara o. Ah, àwọn kan tẹ̀lé wọ́n fẹ́ fún president o. Wọ́n fẹ́ fún president o. Èkó tó ti rúfọ láti 1999 òun sì rèé o. Wọ́n yànnà fún presidency o. This is Jankara, suffering and smiling o. Ẹ wò àwọn tí wọ́n ní àtẹ wọn ò lè pàtẹ, àwọn tó pàtẹ wọn ò lè rajà. Ẹ́ Ẹ̀hẹ́n.
Ẹ tún lọ wá jó sí pọ̀.
Òun rèé o. Náà rèé o. Wọ́n lọ fún presidency. Wọ́n lọ fún presidency o. Ìlú wọn Èkó rèé o. Láti 1999 Èkó rèé. This is Jankara. This is Jankara. This is Jankara. Kẹ́rì àwọn tó gba ṣọ́ọ̀bù wọn lè ṣí ṣọ́ọ̀bù. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo ìlú. Ẹ wo. Ẹ wo, suffering and smiling. Ẹ wo àwọn kan tó wà ń bẹ, wọ́n jókòó, wọ́n jókòó, wọ́n tajà. Àìsàn rèé o, àìsàn, àìsàn.